Ọmọ yìí ya skọ̀rọ̀ gan o. Ládùrú bí mo ṣe dẹ́rù bà tó pé kó má wá, àṣé yóò padà wá. Tèmi ò bá wá gbọ́n bójúbójú pé kí n kọ́kọ́ lọ sápamọ́ ná, ṣé bí ìbá ṣe ká mi mọ́nú ilé náà leléyìí? Ajá wèrè téèyàn sì fi sẹ́nu ọ̀nà pé kó máa fún yàn alert, ṣìná ti fọ́ orí wèrè ara rẹ̀. Tó bá ṣe róbìnrin ni ó máa fò sókè ni ó máa lahán. Ọkùnrin nìkan wèrè ara rẹ̀ máa gbó mọ́. Ẹ gbọ́, ṣé kìí ṣe pé wọ́n rán ọmọ yìí sí mi báyìí? Àbí èwo lógún máa dúró léèyàn lọ́rùn máa wá èèyàn kiri? Àti wàá gbọ́ kí n máa kọjá lọ títì káwọn èèyàn máa pè mí bàbá kòrò. Káwọn COVID-19 task force wá gbọ́rù yùn. Ọlọ́run gbọ́ tépù náà fi mọ ibi tán kó isolation center èèyàn sí. Wọn ò ní béèrè ìdí táwọn èèyàn fi ń pè mí ní bàbá kòrò kán tó lọ kọ́lé èèyàn sínú igbó. Olúwa rẹ̀ dẹbọra nù lọ́mọ kékeré ara mi. Ayé wo mo ti jẹ tẹ́nìkan ó wá fi tiẹ̀ kó bá tèmi. Wò ó, ó yẹ kó ti bá tiẹ̀ lọ báun náà jàre. Àbí kí ni nǹkan náà tó sọnù tó ń wá kiri gan?
My mama say, make I no find trouble, make I no find trouble, make I dey happy. Yeah.